Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, pẹ̀lú ìwé kára Ọlọ́run káàkiri àgbáláyé, ojú tẹ́ fi ń wò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah! Àwọn tí mú kan wánú àwọn tó lọ dé orí. Ẹ dákun, ẹ bá gbárábìnrin ẹgbọ́n tó wí.
Ṣé ẹ rí màálù, ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad òjíṣẹ́ ńlá ó ti jáde kúrò láàrin àwa mùsùlùmí, ọjọ́ òun náà ni ò ní gbà ká pọ̀ wọ́n mọ́, because yóò mọ̀ wòó pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí yẹn, tó fi mú àwọn ewúrẹ́ wọn mọ̀ pé Ànábì wa Muhammad ti jáde láyé. Ọjọ́ tán bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, ọjọ́ òun ni wọn ní gbà ká pa àwọn mọ́. Sọ pé sallallahu alaihi wasallam, ànábì tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ni ẹni tá a torí rẹ̀ dá ayé àti tọ̀run á wà ní ọ kọ́mẹ́ǹtì sallallahu alaihi wasallam.
Kábíyèsí Olódùmarè, ṣẹ́gbọ́n tó wí. Ó ní báńkì sallallahu alaihi wasallam, ó ń sẹ́rí àwọn màálù àtàwọn ewúrẹ́, ǹjẹ́ wọn bá ti gbọ̀n pé ànábì wa Muhammad sàlá ó jáde láyé, ìjẹ́ ìlànà nígbà kápá wọn mọ́. Nǹkan kan tí màá kọ́ sọ ni pé ẹ wo ohun tí wọ́n sọ Áfíríkà dì, ẹ wo ohun tí wọ́n sọ Yorùbá dì, ẹ wo bí wọ́n ṣe kó sí wa lórí, ẹ wo irú obìnrin yìí, kí lẹ fẹ́ sọ fún tẹ́lẹ̀ fi tu nínú ìdè tó ti wà yìí. Ètò wa dùn mí jù ni pé ìwà àti ìrà àáfàá kankan kó ṣe fídíò rí tóbìnrin sọ yìí pé irọ́ ni. Kò sí definitely, dájúdájú àwọn àáfàá yìí náà ló ti kó rọ̀ sí wa lórí láti kékeré. Ẹrú ọmọ yìí, ẹrú tó ẹni tí yóò lọ léèwé o, bí o bá tiẹ̀ lọ léèwé yóò parí secondary school. Ẹ wo orun tó jáde lẹ́nu ẹ̀, jáde tí màá lò ohun rẹ̀ tó bá ti gbà pé ànábì jáde láyé, kò ní jẹ́ pa wọn mọ́. Àáfàá kò wá jáde ló yẹ kó wọ́n sọ pé irọ́ ló pa, pé kò rí bẹ́ẹ̀. Dájúdájú ní tẹ́ ẹ sọ fún wọn náà sọ jáde o, ní tó sọ bẹ́ẹ̀ ti sọ fún wọn nu. Láàkọ́ ní tó sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, torí kò lè sọ pé nínú tí àbá yìí ló ti jáde, àbínú Kùránì, àbínú àdìtì báyìí ni ní tó sọ yẹn ti wá. Àwọn àáfàá kan fi dán yẹn, wọ́n fi di àwọn èèyàn mọ́lẹ̀ ni. Àgà àwọn obìnrin, àwọn ètè mọ́ ẹ́ńtà one chance. Ṣùgbọ́n jọ́ tí obìnrin yìí, kí lórúkọ obìnrin yìí, obìnrin tó sọ wípé táwọn bá wọn mọ́ká wọn mọ́ta wọn mọ́lẹ̀ ni. Níjọ́ tóbìnrin yẹn, obìnrin tó rò tó yẹ pé táwọn bá ń kiri mọ́ká, táwọn fẹ́ gbálẹ̀, wọ́n máa lé àwọn dànù ni. Níjọ́ tóbìnrin yẹn sọ̀rọ̀, gbogbo àáfàá ló jáde náà sọ pé ẹ ó ń bá síláàmù jẹ́ ni, àwọn oníṣẹ̀ṣe ló sanwó fún un, torí kó sọ̀rọ̀ tó tako irọ́ tẹ́ ti pa. Eléyìí wá sọ gbogbo irọ́ tẹ́ ti pa wá sọ lára ẹ̀ ní ìsìn báyìí. Tẹ́ ẹ̀ bá jáde tako, ayé pé gbogbo tó sọ òótọ́ ni. Ọmọbìnrin yìí wá jókòó, bọ́ọ̀lù ń bá ní kó o tú, ṣùgbọ́n àti mẹ́sẹ̀jì torí tiẹ̀ bí ètò àwọn míì táwọn náà tún kẹ́kọ̀ọ́ níta fẹ́ sọ. Ó ní látijọ́ tí oníjọ́ tí màálù, àwọn ewúrẹ́, àwọn ẹranko tí wọ́n ti mọ̀ pé Muhammed ti jáde láyé, oníjọ́ náà wọ́n nígbà kápá wọn mọ́. Ok, kí wọ́n kọ́ bèèrè lọ́wọ́ ẹ̀ pé Ànábì Muhammed age of 40 ló di òjíṣẹ́. Ní gbogbo àtọ́ fẹ́ Kádíjà ó wà 25, ó fẹ́ Kádíjà 40, kò tí ì di prophet ńgbà yẹn. Ẹ jọ̀ọ́, kí wọ́n tó bí ànábì, kí wọ́n tó bí ànábì, àbí kánábì tó ṣiṣẹ́, kí wọ́n táwọn màlúù ò yarí. Àwọn tí ń bá Kádíjà tànábì fẹ́ tẹ́ ń bá dáná, kí wọ́n táwọn màlúù àti àgbò tí wọn ò yarí mọ́ wọn lọ́wọ́ wípé ànábì ò tí ì délé ayé o. Ìgbà tànábì ò tí ì délé ayé, ó yẹ kí wọ́n yarí. Ó yẹ kó jẹ́ pé ìgbà tànábì bá tó dé ni wọ́n tó gbà ká máa pa wọn. Táwọn bá ti wá lọ tán, kí wọ́n wá yarí mọ́ wọn lọ́wọ́, kí wọ́n jà pa wọn mọ́, kí gbogbo ẹranko tá à ń pa jẹ, kí wọ́n jẹ ká pa wọn mọ́. Torí ànábì ló mú wọn wá, tànábì ló mú wọn wá ni àbá ànábì ló ṣe ká máa pa wọn, kálá ànábì ló mú wọn wá, àbá ànábì ló ṣe ká máa pa wọn. So nínú revelation tànábì gan tó ló ń gbà, ó ní sórí Abraham tó ní wọ́n fẹ́ pa ọmọ, tá Abraham fẹ́ pa ọmọ, wọ́n wá fún un ní àgbò. Ànábì ò tí dé ti ṣòkòtò gbà náà, wọn ò tí bí ìyá wọn ò tí bí nàgídí ànábì gbà yẹn nígbà tí Abraham tó pa àgbò tó dáná sun. Ok, irú ọ̀rọ̀ yìí ṣé ẹ sọ fáwọn Abraham pé apá ànábì ò tí délé ayé, ẹ̀ bá ti pàgbò? Èèyàn aláwọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ̀rọ̀ yìí pẹ̀lú èròǹgbà pé àwọn ẹran Ojú ànábì ni wọ́n tì máa àwọn èèyàn lára, náà ṣe ń jẹ́ ká pa wọ́n. Ṣùgbọ́n ànábì tí ẹni wọ́n tijú rẹ̀ mọ́ wa lára báyìí ní ìsìn báyìí, táwọn fi ń jẹ́ ká pa wọ́n. Ànábì náà jẹran, àbí sànábì ò jẹran ni? Ànábì ò tijú tiwa, àwọn náà tijú ànábì. Ó láwọn ẹran oná bẹ̀rù ànábì. Apá ewúrẹ́ ànábì jẹ nígbà tí ó jẹ májèlé, apá ewúrẹ́ ni. Látìgbà tánàbì ti wá lọ tán, àwọn ewúrẹ́ wà á ti gbọ́ pé ànábì ti lọ. Èmi bá bí ọ pé bóyá kó o sọ fún ewúrẹ́ àdúgbò rẹ kó lọ sọ́sí létí pé ànábì mọ̀mọ́ ti kú, ànábì mọ̀mọ́ ti kú. Bóyá ewúrẹ́ yóò gbé, yóò fi gbé báyìí, yóò sọ fáwọn yòókù ẹ̀ pé ẹ wá, ẹ mọ̀jì kúrájì káwọn yóò pa á mọ́ o, ànábì ti kú o, ànábì ti kú o. Ìrònú tó máa rò fáwọn obìnrin àwọn mùsùlùmí o làwọn náà ní tó máa sọ fún wọn náà, àwọn náà máa sọ jáde. Nígbà tó wá sọ wípé torí pé àwa ń jẹ àwọn ewúrẹ́, tá máa ń gbọ́ pé ànábì ti kú, wípé òní jẹ́ ká pa àwọn mọ́. Látọdún táwọn ànábì ti wá kú, tí wọ́n customize tiwọn ni. Ok, ó dákọ̀ ewúrẹ́, ó dákọ̀ màálù, ságbó náà wà ń bẹ̀, àgbóléyá, òun pàànàbí ti kú. Àbí mosquito tó wọ́n á jẹ́yàn kọ́ o, tó wá gbọ́ pàànàbí ti kú, òun náà ní jẹ́yàn mọ́. Àbí ìwà mọ́ mosquito tó wọ́n jẹ́yàn kọ́, tó bá ti gbọ́ pàànàbí ti kú, òun ò ní jẹ́yàn mọ́. Àbí yóò tàn sí pé kéèyàn mọ́ jẹ́ lion, àgbo àwọn ẹranko abìjà, táìpà àwọn máa jẹ ẹranko ẹgbẹ́ wọn. Táwọn bá gbọ́ pàànàbí kú, wọ́n di vegetarian. Àbí sẹ́yìn nìkan ní jẹ màálù, ní jágbò, ní jẹ ewúrẹ́? Tí lion bá ewúrẹ́ sí òní fàyà. Ok, ewúrẹ́ wa tí ewúrẹ́ wá gbọ́ kánàbí kú, tí lion bá wá fẹ́ ra mú, yóò wá wọ̀ mọ́ lion lọ́wọ́ àbí? Ṣé ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ọmọ kékeré ni, pàápàá jùlọ ọ̀rọ̀ afọ́nú ni. Ṣùgbọ́n àwò sọ láti fún ọmọbìnrin lẹ́sìn bíi pé a sọ láì jẹ́ kọ́pọ̀lọpọ̀ náà tún kẹ́kọ̀ọ́ lára ọ̀rọ̀ àgọ̀ tó sọ. Kún tó bí ànábì ni wọ́n ti ń jẹ màálù, wọ́n ti ń jẹ ewúrẹ́. Táìpá ànábì ló ti wà, á pé ànábì ló ti wà mú wọn wá sáyé. Á sọ pé ó yẹ kó rí bẹ́ẹ̀ ní tòótọ́. Ànábì kan ló mú wọn sáyé, ànábì bá wọn tí wọ́n ń jẹ láyé ni. Ànábì kan ló sọ fún yín pé ẹ wá ẹ jára yín o, ẹ má jajá, ẹ má jẹlẹ́dẹ̀ o, ẹ yà pé àgbò àti màálù àti ewúrẹ́ lẹ́wọ̀n jẹ o. Òun ìtàn apẹ ewúrẹ́ náà làdínà bí náà sì jẹ tẹ tàtẹrù ń pa látijọ́ yẹn. Wọn wà gbọ́ pé ok, àwọn màálù kan gbọ́, màálù kan ti gbọ́, màálù kan ti gbọ́ pé ànábì ti kú. Màálù yẹn, màálù kan tó gbọ́ ń jọ́ sí pé ànábì kú ní Bódìjà, ìyẹn ló ti ìwọ bọ ẹni tó fẹ́ mú ló ti ìwọ bọ̀ nkùn, ló kó fún ẹ̀ jáde, ìyẹn ti gbọ́. Èyí tó ti ìwọ bọ olówó rẹ̀ nkùn Bódìjà yẹn ti gbọ́ ní tiẹ̀. Bọ̀ kó táyà pé orí yẹn wà pé orí màálù yẹn kò sí báyìí tí ó sọ fáwọn yòókù, káwọn yòókù náà kó mọ káwọn èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́wọ́ wá jáde tó àwọn báyìí kéèké sọ̀rọ̀ tó yẹ kí ìwà mọ̀ sọ ní mídíà, ṣùgbọ́n á sọ torí àwọn tí ó kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni, á sọ torí àwọn tí ó kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ọ̀rọ̀ báyìí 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 náà ti sọ fún àwọn ìyá wa, àwọn àbá wa, pàápàá jùlọ àwọn obìnrin. Irú ọmọ yìí nìsín báyìí, kátórí nẹ́ẹ̀sì à, wọ́n ti daṣọ bò lójú, wọ́n ti fi inú ẹ̀kú, wọ́n ti gbénu ilé. Àfa kò ti mọ ọ̀rọ̀ lẹ́pọ̀n. Ó lè jẹ́ nípa 5 ló fẹ́ lọ sí lọ́dọ̀ àfa o, kò sí ẹni ríro. Àfa lè mọ́ fún lówó oúnjẹ o, ó lè mọ́ fún lókòwò, kò ní ríro, torí pé nǹkan ti sọ fún un nípa scope, ọgbọ́n àdọ́gbọ́n kóni lẹ́rú, àdọ́gbọ́n dẹni mọ́lẹ̀. Tí ó bá dìbẹ̀ nìkan sọ fún yẹn pé àdọ́wáyé bí ó ṣe láti wá sin Aláò níta àdọ́wáyé wá sẹ́nu. Pẹ̀lú olùfẹ́ káàkiri àgbáláyé, ojú ẹ̀mí wo ní fọ́ ètò ẹ̀fún bò ní di káàsì rúdùmí lọ́sọ̀ lọ́wọ́ fa akẹfẹ́ kí ó gbóyè káwọn kẹ́kọ̀ọ́. Gbogbo àwọn àtàṣe dé, gbogbo àwọn Yorùbá tàṣẹ padà náà, tàṣẹ padà sí kàbá wa, ká mọ rí ibi tí nǹkan ti bàjẹ́ dé nípasẹ̀ ìdílé ìta bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ tó bá ṣe yánmọ̀yánmọ́ tí ń hùwà kíwà kẹ̀kẹ́ mọ́ bí tí brainwash yẹn ti dé, níbi tó ti bọ́ bàbá àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ jẹ́ dé táwọn èèyàn lè ronú dé mọ́.
Tó gbogbo àwọn àgbà yín sọ pé ẹ̀yin obìnrin yìí, aṣọ tí wọ́n ń dàbò yín lórí, wọ́n fi ń kó yín lẹ́rú ni, wọn ò ní fún yín iṣẹ́, ẹni tó daṣọ bò yín lórí kò lóúnjẹ tí ó fún yín. Àwọn obìnrin wá rí bí ẹni pé àkàntì ẹ̀ ń pariwo ẹnu ni. Ìkan náà wà UK, mi mọ bí ó sì ó sẹnu bó ó sẹnu tìpolo báyìí, yóò mọ́ lù jábùdì ní bí ẹni tó rí òpè báyìí, yóò mọ sọ kọ̀tàkọ̀tà lẹ́nu. Wọn ò kí ìwọ yìí tó yẹ kó sì jókòó Nàìjíríà jẹ́jẹ́, ó jọ ẹni tó tẹ̀ta. Ẹ ń pọ ọmọ kan náà, àwọn ọmọ náà obìnrin TikTok. Ojú òní tiwa, gbogbo ẹ̀yin olùfẹ́ káàkiri àgbáláyé ayé, kápá tẹ̀ ń wò wá láṣẹ lọ́wọ́ Olódùmarè, ojú yóò ní fọ́ láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, mo sì làbọ̀ bẹ́ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ kan ṣiṣẹ́.
Ẹ̀yin tèmi nígboro, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin sísí, ẹ̀yin bọ̀bọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Renix Reshape. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. A gbé àkàn tuntun egbò igi ìbílẹ̀ ọtí ìgbàlódé fún àwọn tí ó ń ṣe fàájì tó ń gbafẹ́, èyí tí a mọ̀ sí Modùnjọ́. Modùnjọ́, ẹ̀yin gbórúkọ náà Modùnjọ́, ẹ rí iṣẹ́ mi ò dùn ni, mo dùn gan-an. So Modùnjọ́ ó ti iléeṣẹ́ Renix Reshape jáde. Àgbo ọtí ìbílẹ̀ ni fún àwọn tí ó gbafẹ́ gan, tí ó dẹ̀ jẹ́ pé ọtí tó dẹ̀ wà nínú ẹ̀ kì í ṣe nǹkan tí ó gara púpọ̀, percentage ọtí yẹn kò pọ̀ rárá. Kí wá ní ìwúlò Modùnjọ́ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin baálé ilé, ẹ̀yin aṣọ mú tẹ fẹ́ má aṣọ mú, tẹ mọ̀ pé ẹ fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀, tẹ bá gbé Modùnjọ́ lura, ẹ̀yin gan ẹ máa rí yàtọ̀, nítorí iṣẹ́ tẹ bá máa ṣe lọ́jọ́ tẹ bá máa mú Modùnjọ́ yìí, ẹ máa rí ìyàtọ̀ nù ara. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ ń lọ bí iṣẹ́, bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá dé ní alẹ́, ó máa ń rẹ̀ yẹn, máa ń pa irú ara ríro gbogbo ẹ̀. Tẹ bá gbé Modùnjọ́ lura, gbogbo pains tó ń dùn yìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀. Ẹ sùn, you will sleep like a baby, ẹ máa sùn bí ọmọ tuntun jòjò lónìí. Modùnjọ́ dẹ̀ ó tún ṣiṣẹ́ fún àwọn obìnrin tí ó bá ń complain ní nǹkan oṣù dúndùn nínú oṣooṣù. Wọ́n tó mọ̀ pé oṣooṣù nǹkan oṣù ẹ ó máa ń ṣe ségesège, àbí bóyá inú máa ń ro, ó máa ń complain, tó bá gbé Modùnjọ́ lura, gbogbo pains, gbogbo complain yẹn ó máa wálẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe ó yá, ó pọ̀ gan-an, tẹ́ pé ìwọ tó rí bá ń fọ́, tí ara ń ro, tó bá gbé Modùnjọ́ lura, ó máa rí ìyàtọ̀ ẹ̀ nínú ara ẹ̀. Modùnjọ́ dẹ̀ rẹ̀ aṣẹ́ sí oríṣìí mẹ́ta. Oríṣìí mẹ́ta tí mo mean pé a ní ìkan tó ń jẹ́ Modùnjọ́ Herbal Coffee. Ṣé rí Modùnjọ́ Herbal Coffee yìí, ó wà fún ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ alẹ́, tẹ́ mọ̀ pé bóyá ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ alẹ́, àbí akẹ́kọ̀ọ́ tí ó ń kàwé tó ní ìdánwò tó fẹ́ kàwé lálẹ́, tí ó bá gbé kọ́fì yìí lura, ara ẹ̀ máa jí pépé, o ò ní lè sùn. So gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, o máa rí ṣe, tó yẹ pé gbogbo egungun ara ẹ̀ ó máa le. Adẹ nìkan tá à ń pè ní Modùnjọ́ herbal drink. Modùnjọ́ herbal drink yìí, òun náà ṣiṣẹ́ fún ẹni tí ó bá fẹ́ sùn, like ẹni tí ó bá mọ̀ pé òun ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó fẹ́ relax, kẹgbẹ́ lè yìí wò. Ẹ̀yin tó bá ti rí pé ẹ tún ní high BP, ẹ má wò pé tóyá torí bóyá torí ó lọ́tí inú, ọtí inú ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀yin tó bá ní high BP, ó máa calm BP yín down, ẹ máa rórun sùn, orí fífọ́ gbogbo ẹ̀ ó máa lọ. So Modùnjọ́ herbal drink yìí ó wà fún yín, tí ẹ bá lò, ẹ̀yin náà ẹ máa gbádùn ẹ̀. Àwa ní eléyìí, bàbá ńlá ibẹ̀, òun gangan lélẹ̀, òun là ń pè ní Big Boys. Kí ni mo pè ó? Big Boys. Ẹ̀yin big boys tẹ wà ń gbòòrò, ẹ má wò pé bóyá ẹ ti gé 70, ẹ ti di arúgbó, ẹ ń ṣarúgbó o, ẹ sì lè ta àtẹ̀kànlẹ̀. Tẹ bá gbọ́mọdé mú lásán pẹ̀lú big boys yìí, ọmọ yẹn gan ó máa ní kí ló dé, ẹ má dúró, ẹ continue. So big boys eléyìí wà fáwọn tó bá ń ṣe fàájì dáadáa, tó yẹ pé kò kí ń rẹ̀ wọ́n, kò ń sún wọn, 3 rounds, 4 rounds, 5 rounds, ẹ ṣì ń continue ni, no darling. Ẹgbẹ́ lè lura, ẹ̀yin gan ẹ máa gbádùn ẹ, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́, ẹ máa kan sára sí iléeṣẹ́ Modùnjọ́ Renix Reshape wípé nǹkan rere la ṣe fún yín. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé bóyá ẹ máa máa retí pé kó tán. Ẹ lè gbé pálí, àwọn èèyàn tí ń rà dáadáa, wọ́n ń gbé pálí, ní distribution all over the world. Tẹ pé tẹ bá pé àwọn numbers wa, a máa direct yín. Tó fẹ́yìn tẹ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ bá fẹ́ ṣe distributor wa, àbí tẹ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí Modùnjọ́, iṣẹ́ tó ń ṣe, ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ rí lórí àwòrán yìí láti lè kọ́, láti lè jẹ àǹfààní. So ẹ má gbàgbé o, Modùnjọ́ la pé o, ìwọ ló dẹ̀ tí tọ́ mi wò. Tó bá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo nà ọmọ pa. Ẹ ṣeun.